Láyẹyẹ ọjọ́ ìbí.
Ní ayé ọjọ́ ìbí yẹn.
Ṣé ìdílé Kìrìsìtẹ́nì náà bí yín sí àbí ìdílé Mùsùlùmí?
Ìdílé Kìrìsìtẹ́nì tí a lè pè ní nominal.
Àwọn ìjọ kádé ṣọ́ọ̀ṣì ń gbòwú wa.
Christmas, New Year, Easter, Christmas and New Year ní ECN, Easter, Christmas and New Year.
New Year.
Bẹ́ẹ̀ni. Then torí pé ìdílé tí lọ́dọ̀ màmá mi àtúnṣọdún eégún náà bẹ́ẹ̀. So lọ́dọ̀ bàbá la ti jẹ́ wípé bóyá CMS, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run.
So gbogbo ọdún là ń ṣe, àti mùsùlùmí o, àti gbogbo ọdún là ń ṣe ń gbà yẹn.
Nígbà yẹn.
Ṣùgbọ́n nígbà tí a ṣàlàyé Jésù fún mi ní ọdún 1988 yẹn dáadáa, gẹ́gẹ́ bí mo ọmọ ọdún 14 lòun náà ń gbà yẹn.
Ọmọ ọdún 14 láti pàṣẹ ọmọbìnrin.
Bẹ́ẹ̀, èmi ti pọ́dún 14 ní February, òun pé ọdún 14 ní September. So nǹkan tó dẹ nígbà tó wá bá mi sọ̀rọ̀ yẹn tán, ó máa wá ń pe àwa tá àwa ọ̀rẹ́ ẹ̀ tí a gba Jésù yẹn, á wá pè wá pé ó yá, kí la kà nínú Báíbù lẹ́nu?
Nínú Bíbélì.
Kí la kà nínú Bíbélì lónìí? Kí la kà nínú Bíbélì lónìí? So gbogbo wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ mi tó kù, àwọn èèyàn á sọ pé nǹkan báyìí làwọn kà, nǹkan báyìí làwọn kà. Èmi ṣáà ni mo ṣáà yọ olódò ṣẹ́gbọ́n pé gbà kó bàtà wà ní school, wọ́n máa ń pín kíláàsì sí méjì, kíláàsì àwọn tó mọ̀wé àti kíláàsì láàrin wa yẹn. Ṣe ló fẹ́ dàbí èmi ni mi ò tẹ̀ mọ nǹkan tí wọ́n kà ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
So ńgbà tó èmi àti ọmọdébìnrin kan, Kẹ́mi, so àdúgbò náà gbogbo àjọ ń gbé. Gbà tó wá dọjọ́ kan, ṣe ni Kẹ́mi dẹ̀dẹ̀ ni tó jánà, ṣe ló dẹ̀ ká, ṣe ló dẹ̀ bí báyìí lóun ká ọ Ó wá ku èmi, wọ́n bá sọ pé èmi dẹ̀ ni màá sọ̀rọ̀ lọ́la.
nínú Bíbélì. Lọ́la.
So nígbà tí ó wá kù pé èmi ló kù lọ́la, òun ni kinní yẹn mú mi lọ́kàn pé ah, ẹ wá o, á dẹ̀ pé ọ̀rọ̀ ìlówó ó dẹ̀ lára ọnu. Nígbà tí mo tẹ̀dẹ̀ ń tó dípa wà ajẹ́ akú mẹ́ta, akú mẹ́rin, akú méjì.
Ẹ fiyèsí ọwọ́ akẹ́yìn nìkan báyìí.
Ó dẹ̀ ti pè mí nìkan, òun ló dẹ̀ sọ mí di pé àfi kí n yá páàsì ìdánwò tó wà wájú mi lọ́la. Mo ṣe gbé báìbù mi nìyẹn.